Ará Amẹ́ríkà àti gbé Trump relé, àti gbé Trump relé, àti gbé Trump relé. Mo ń bọ̀ jẹ́. Àti ẹ̀ kọ́kọ́ rò pé Brexit ní àjálù tí ó jálù àwọn ìlú kan ní ọdún yìí, àṣẹ Trump sí ń bọ̀ wá, Trump gbogbo ẹ̀yẹ dà. Padà sẹ́mi ẹnlẹ́ kórìíre, Trump ti wọlé o. Bá a ṣe jọ sọ náà ní $4, $4 ní o, $4 to a cargo. Ẹ kọ́ bẹ́ẹ̀ ni we go transfer everywhere Africa is a complete. Bẹ́ẹ̀ ṣe kọ́ bẹ́ẹ̀ náà ẹ ṣe oúnjẹ. Mọ́ bá sì ṣe pé èèyàn náà wọ́n bá fẹ́ cargo lọ Nàìjíríà, wọ́n bá cargo lọ Canada, èyí náà dá, èyí náà dá ní wọ́n bá fẹ́ transfer lọ sí anywhere. Ẹ ti jẹ́ ìsọ̀rọ̀ lẹ́dàkùn. Bá a ṣe jọ sọ̀n náà ni ó jẹ sẹ́wọ̀n pé Britain bó Britain máa ń bá ara rẹ̀ já, ń rò pé èèyàn kankan fẹ́ wá Britain, àwọn mọ̀ tí Brexit ti à ìmọ̀ pé ẹ jẹ́ sáré transfer ara mi, ẹsẹ̀ oúnjẹ. Ọlọ́run wo tètè olúwa rẹ̀ tètè torí àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ báyìí, olúwa rẹ̀ tètè package ara rẹ̀, gbogbo ń ta kójọ ká kójọ kéèyàn tètè máa há ìdí ẹ̀, àmọ́ òye gba gbogbo ẹ̀ nínú ìsìn àti gbé ọkùnrin ẹ̀kọ́ oríire o, ẹ̀kọ́ oríire ni ara Amẹ́ríkà àti gbé Trump relé, àti gbé Trump relé, àti gbé Trump relé.